Káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV. Fún ẹ̀yin tí ẹ bá fẹ́ ra ilẹ̀ tàbí ẹ fẹ́ kọ́ ilé tàbí ẹ fẹ́ rent ilé bíi two bedroom flat, three bedroom flat, four bedroom duplex, ẹ sáré máa bọ̀ ní D1 Property Consultant Limited, Ẹlẹ́sẹ̀ kan, opposite Area J Police Station. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 07031862705. WhatsApp number wọn ní 09070978362. Ohun rere kò ní lè mọ́ wa o. Ẹ kú dédé àsìkò yìí, ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìròyìn Gbankanbi tá a mú wá fún yín. Ìròyìn eléyìí tó gbẹnugẹ́ ní iléeṣẹ́ Gbankanbi TV Station. Buhari ṣe ìpàdé pẹ̀lú àwọn olùdíje fún ààrẹ nínú ẹgbẹ́ APC. Ààrẹ Buhari ti gba àwọn olùdíje sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) lámọ̀ràn láti foríkorí kí wọ́n fikùnlukùn láti mú ẹnìkan láàárín wọn tí yóò gbé àsíá ẹgbẹ́ láti dupò lọ́dún 2023. Ní àṣálẹ́ ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 4 oṣù kẹfà ọdún 2022 ní Ààrẹ Buhari ṣe ìpàdé pẹ̀lú àwọn olùdíje sípò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC. Ààrẹ Buhari ní ìfẹnukò wọn nìkan ló lè mú ẹgbẹ́ àwọn ṣe àṣeyọrí níbi ètò ìdìbò gbogboògbò ọdún 2023. Bákan náà ló ní ìpàdé náà wáyé ní ìtẹ̀síwájú ìfikùnlukùn àwọn láti rí i dájú pé ẹni tó gbé oúnjẹ fẹ́gbẹ́ gbàwo bọ̀ ni àwọn yàn sípò gẹ́gẹ́ bí olórí. Bẹ́ẹ̀ náà ló yin gbogbo àwọn olùdíje lákin, ìgboyà àti ẹ̀mí ìfarajìn tí wọ́n ní láti sin orílẹ̀-èdè bàbá wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe gbèrò láti ṣe ààrẹ Nàìjíríà. Ó fi kún un pé wíwà ní ìṣọ̀kan àti pé ìmọ̀ àti èrò àwọn ṣọ̀kan ló jẹ́ kí àwọn jáwé olúborí níbi ètò ìdìbò ọdún 2015 àti 2019. Ó ní ní àwọn àsìkò náà, ìfẹ́ ìlú àti ti ẹgbẹ́ òṣèlú àwọn ló mú ní ọkàn àyà gbogbo olùdíje tí àwọn sì foríkorí láti pinnu lórí ẹnìkan. Ó ní èyí ni òun fẹ́ kí wọ́n tún ṣe ní àsìkò yìí. Buhari tẹ̀síwájú pé bí ètò ìdìbò ọdún 2019 ṣe sún mọ́ etílé, ẹgbẹ́ APC gbọ́dọ̀ kọbi ara sí gbogbo àwọn àyípadà tó ti wáyé nínú ìlú, tẹ́tí sí gbogbo ohun tí àwọn èèyàn ń fẹ́, tú ara mú kí wọ́n sì di ara wọn ní òṣùṣù ọwọ̀. Ó ní gbogbo àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC ni òun ti kọ́kọ́ bá ṣe ìpàdé tí òun sì sọ fún wọn wí pé ẹni tí àwọn Nàìjíríà yóò ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ tí yóò sì mú Kí ẹgbẹ́ àwọn jáwé olúborí lásìkò ìbò. Ààrẹ ní òun kò ní dẹ́kun ṣíṣe irú àwọn ìpàdé báyìí títí àwọn yóò fi parí gbogbo ètò ìbò náà. Báyìí la parí ìròyìn tá a mú wá fún yín. Mo gbàdúrà pé oore Ọlọ́run, àánú Ọlọ́run kò ní fi gbogbo yín sílẹ̀ nílé lóko lọ́nà lódò. Ó dàbọ̀.